Mo kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ẹgbẹ́ àwọn gómìnà lórílẹ̀‐èdè yìí NGF ni wọ́n ti ń ṣe ìpàdé olóṣooṣù wọn tí wọ́n máa ń wáyé ní ìlú Àbújá. Nínú ìpàdé náà ni wọ́n wí pé àwọn adarí ìbílẹ̀ náà darapọ̀ mọ́ wọn láti jọ fomijomitoro ọ̀rọ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé ní àkókò tá à ń kó ìròyìn yìí jọ, kò tí ì sí àkọsílẹ̀ ohun pàtó tí ìpàdé náà dá lé lórí, ṣùgbọ́n ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn gómìnà wọ̀nyí ń fẹ́ láti mọ ohun tí ó ń ṣẹlẹ̀ ní agbègbè àti ìlú kọ̀ọ̀kan èyí tí àwọn adarí ìbílẹ̀ yìí ṣe olùdarí rẹ̀, láti lè tún fi mọ ìgbésẹ̀ tó tún kàn lórí gbígbógun ti ìdojúkọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ògbóǹtarìgì oníṣòwò ọkùnrin ní lórílẹ̀‐èdè Nàìjíríà Aliko Dangote ni ó ti ń gba iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo pẹntiró NNPC àti àwọn alágbàtà epo ní ìmọ̀ràn wípé kí wọ́n dẹ́kun láti máa kó epo wọlé látòkè òkun. Ó wí fún wọn wípé ẹkùn ìfọpo Dangote yìí ní agbára láti pèsè epo pẹntiró èyí tí orílẹ̀-èdè Nàìjíríà nílò. Ó sọ eléyìí lẹ́yìn tí wọ́n parí ìpàdé kan níbi tí àwọn ìgbìmọ̀ tó mọ̀ nípa epo rọ̀bì àti káràkátà rẹ̀ tí wọ́n ti péjọ sí ní ìlú Àbújá, ní èyí tí Dangote fúnra rẹ̀ ti kópa. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, Yorùbá bọ̀ wọ́n ní inú dídùn a máa mórí ẹni yá. Èyí ló mú bí àwọn ènìyàn dúdú àti funfun bí wọ́n ti ń fi owó ta ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan lọ́rẹ ní ojú òpópónà kan ní ìlú London, látàrí bí ó ti fi ike omi àti àwọn ike ìwẹ̀ lóríṣiríṣi tó fi ń mú àwọn ènìyàn lára yá. Fọ́nrán yìí ló gbòde kan látàrí bí ọ̀gá àgbà iléeṣẹ́ Èsì Media Ṣògorẹ́nìkejì Abiona bí ó ti fi èyí sórí ìtàkùn ayélujára rẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì fi àríwísí wọn sábẹ́ fọ́nrán ọ̀hún láti máa fi mọrírì ẹ̀bùn èyí tí arákùnrin náà tó lò.
Àbí mi bá ń sùn lọ, tó dìgbà tí bá ní kó gbọ́ kò lọ, àlàyé mi sáré tẹ bọ́ọ̀tù lọ, gbogbo ọ̀dọ́ ló máa fi jọ́gọ̀ jọ́, 100% I dey gbádùn.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lúmọ̀ọ́ká olórin tàkásùfé obìnrin ní Tiwa Savage ni ó ti ń sọ àwọn ìdojúkọ tó rọ̀ mọ́ jíjẹ́ obìnrin tó ń dá ọmọ tọ́, pàápàá jùlọ nínú ẹ̀ka ìdárayá. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan ní Tiwa Savage ti sọ eléyìí níbi tí ó ti mẹ́nuba àwo orin rẹ̀ èyí tí ó máa jáde láìpẹ́ láì jìnnà, ní èyí tó sọ nípa ìdojúkọ rẹ̀ gẹ́gẹ́ bí ìyá àti abiyamọ. Ó tẹ̀síwájú láti mọ rírì ìyá rẹ̀ àti gbogbo àwọn tó súnmọ́ fún ṣíṣe àkíkanjú àti fún ìrànlọ́wọ́ èyí tí wọ́n fi ń fún òun, ní èyí tó ran òun lọ́wọ́ láti tẹ̀síwájú nínú iṣẹ́ orin yìí.
Even fighting for, I know I'm not right. I don't wanna apologize.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, Yorùbá ní ìdí iṣẹ́ ẹni náà láti mọ̀ni lọ́lẹ̀. Gbajúmọ̀ òṣèrébìnrin Mercy Aigbe náà ló ti mọrírì àgbà òṣèré Jaiye Ọlákùtì fún jíjẹ́ akíkanjú, onírẹ̀lẹ̀ àti arẹwà obìnrin, pàápàá jùlọ fún gbogbo akitiyan rẹ̀ lórí ẹ̀ka eré ìdárayá. Mercy Aigbe náà ló ṣe àfihàn yìí lórí ayélujára rẹ̀, tó sì sọ bí ipa tí arábìnrin náà ń kó bí ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún àwọn tó ń bọ̀ lẹ́yìn. Eléyìí náà ló tún fi ṣe àfihàn fíìmù tuntun kan tí wọ́n pè ní Teen Line, tí wọ́n wí pé ó máa gbòde kan ní gbogbo àwọn sinimá. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà olórin àti òṣèrékùnrin Banky W ni ó ti ń sọ̀rọ̀ nípa ṣíṣe ìrànlọ́wọ́ fún ara ẹni nínú ìgbéyàwó. Banky W ló gba àwọn ènìyàn ní ìmọ̀ràn, pàápàá jùlọ àwọn ọkùnrin, wípé ká fi ọwọ́ wẹ̀wọ́ nínú ìgbéyàwó nìkan náà ló lè mú kí ọwọ́ mọ́. Olórin náà ló ṣe àfihàn ara rẹ̀ lórí ayélujára níbi tí ó ti ń ṣe ìmọ́tótó ilé àti àwọn iṣẹ́ ilé mìíràn èyí tí àwọn ènìyàn gbàgbọ́ wípé iṣẹ́ obìnrin ni. Ó tẹ̀síwájú wípé ó jẹ́ ojúṣe tọkọtaya láti fi ọwọ́ sowọ́pọ̀ lórí ilé wọn.
Because we both believe that marriage is a partnership. It's not 50-50, it's 100-100. It's each person bringing 100% of what they can bring at that particular point in time for the good of the family. And so while she was carrying the baby, I'll do the chores. And while she was birthing the babies, I'll take care of our 3-year-old. And we just hold each other down.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, àwọn àgbà bọ̀ wọ́n ní bíná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán léèékánná. Ìlúmọ̀ọ́ká oníṣòwò kan lórílẹ̀‐èdè Nàìjíríà Isaac Fayose ló ti tún ké gbàjarè tó sì sọ ìbìnújẹ́ rẹ̀ látàrí bí ìròyìn kan ti kọlu ayélujára wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó tó 26 ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti múra láti lọ ṣe ìpàdé ní orílẹ̀‐èdè Canada. Fayose ló fi ayélujára rẹ̀ ṣe fọ́nrán kan níbi tí ó ti ń bẹnu àtẹ́lu àwọn wọ̀nyí fún kíkọ̀ láti ṣe ohun tí ó tọ́ ní àkókò yìí dípò rìnrìn àjò lọ sí òkè òkun.
26 of them, they are going to Canada to do meet and greet.
Canada. Ekiti that does not have road, no road to Ekiti, no nothing. Farmers are shouting. Everybody, they are hungry. They are going to all the way in Canada to go and do meet and greet.
Mo ní ju báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la máa fi pàdé. Ó dàbọ̀.